A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Elédùmarè tó ti ń fún gbogbo wa ní àǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣíkà. Now, mo ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tí ẹ dúró ṣinṣin, tí ẹ dẹ̀ dúró sórí òtítọ́, tí ẹ róòtọ́ ọ̀rọ̀ báyìí, tí ẹ dẹ̀ sọ. Now, ó ní information kan tó tẹ̀ mí lọ́wọ́ báyìí báyìí. Mo fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá wa share fídíò, ẹ jẹ́ kó lọ viral. Ẹ̀yin tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa sí Sunday Ìgbòho, ẹ bá mi share fídíò yìí. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tí ẹ fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá bàjẹ́, àní kẹ́ share fídíò yìí. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa Emeritus Merited Professor Adébánjí Akíntóyè Stephen, ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa gbé ìrìn àjò, torí pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó ṣe kókó, tó ṣe pàtàkì. This is a very strong message from the international communities. This is a message ní àtọ̀dọ̀ àwọn àjọ àgbáyé, nítorí wípé awuyewuye ń lọ lọ́tùn, ó ń lọ lósì, but a tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n dúró, tí wọ́n jẹ́ kí arábìnrin jàǹdùkú yìí kó fi tiwọn kó bá tiwa. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa Ọ̀nìrìṣà, bàbá wa Ọba Adéyẹyè Àfìdíọ̀tẹ̀jọlẹ̀, bàbá wa Ògúnwùsì Ọ̀nìrìṣà. A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, a tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa His Excellency the Executive the Gov His Excellency the Governor of Oyo State, Olúṣèyí Mákindé. A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi fún gudugudu méje yàyà mẹ́fà tẹ́ ṣe lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí, tí ẹni tẹ́ fi ìfẹ́ ọmọ Yorùbá, tí ẹ fi áńdú ọ̀rọ̀ yìí, tí ẹ ò jẹ́ kó fi orí burúkú tiẹ̀ fi kó bá àwa tá gbé òtítọ́ dání, torí pé a mọ tẹ̀lé ṣe tó bá jẹ́ pé ẹ ò ní ìfẹ́ ilẹ̀ Yorùbá. Fún ìdí èyí, àwa náà ti rí messages káàkiri látọ̀dọ̀ àwọn èèyàn wa káàkiri àgbálá ayé àtàwọn tó nífẹ̀ẹ́ sí ohun tí à ń ṣe yìí. Fún ìdí èyí, iṣẹ́ kan tí mo kọ́kọ́ fẹ́ gbé fún wa, ó níṣẹ́ kan tí gbogbo wa jọ fẹ́ ṣe papọ̀. Iṣẹ́ yìí ni wípé, lálàkọ́kọ́, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa bá wa kọ́ wípé Chief Sunday Igboho is not a terrorist. Professor Adébánjí Akíntóyè, wọn kì í ṣe adàlúrú. Chief Sunday Igboho is our representative. Bàbá wa Emeritus Merited Professor, he is our representative. They are freedom fighters. Báyìí báyìí, a ní láti jẹ́ kí gbogbo àwọn àjọ àgbáyé, àwọn international communities, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí òtítọ́ ta gbé dání, a ní láti jẹ́ kó máa mọ̀ wípé ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, awuyewuye tó ń lọ lórí bí wọ́n ti sọ pé àwọn kan wá da secretariat rú nísìnyí báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa yànnàná ẹ̀ sórí comment section. Kò tí ì pọ̀ jù tí ẹnì kọ̀ọ̀kan wa ta bá kọ comment 300 300, 500, 500, ẹ ṣáà máa kọ́. Ẹ jẹ́ kí gbogbo àwọn àjọ àgbáyé kí wọ́n mọ̀ pé àwa kọ́ la lọ da secretariat rú. Ẹ jẹ́ kó mọ̀ pé kò kí ń ṣe àwa ajìjàgbara apèfómìnira original, kò kí ń ṣe àwa la ní alọ́wà jàǹdùkú. Tẹ́ bá wò lọ wò bọ̀ ní àti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ máa rí i pé pẹ̀lú bí gbogbo àwọn èèyàn ṣe ń pariwo ẹ ká dàlú la máa fi gba ilẹ̀ Yorùbá, la máa fi gba ilẹ̀ Yorùbá, ká ṣe kíní kan kíní kan, ẹ rí i pé nǹkan kan, nǹkan ẹyọ kan ní bàbá wa Emeritus Merited Professor Adébánjí Akíntóyè, the greatest historian of our time and the greatest freedom fighter of our time, the oracle of Yorùbá land.
Ẹ máa rí pé bàbá ti ń sọ̀rọ̀ kan láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Bàbá ní àlàáfíà la fi máa gba ilẹ̀ Yorùbá, peacefully làwa ọmọ Yorùbá la máa kúrò lóko ẹrú. Bàbá sọ pé àwọn ò ní gbàgbọ́ nínú pé kéèyàn máa da ìlú. Tẹ bá dẹ̀ wò, ẹ rí i pé látìgbà tí a ti ń jìjàgbara yìí, ẹ máa rí wípé kò sí ìkankan tó jọmọ́ pé à ń da ìlú rú. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn tó ń da ìlú rú tí wọ́n mú yìí, àwọn kan ló rán wọn níṣẹ́, àwọn kan ni wọ́n jọ ń ṣiṣẹ́ fún àwọn cabals. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, a gbọ́ wípé ẹni tí wọ́n búra fún gẹ́gẹ́ bí orílẹ̀ adelé, a gbọ́ pé òun ni European coordinator OPU led by Iba Gani Adams. OP, a gbọ́, kò ṣe pé mo ní confirmation, a gbọ́ àwọn tí wọ́n dẹ̀ sọ, wọ́n tó mẹ́rin, wọ́n tó márùn sí mẹ́fà. Wọ́n ní bọ̀bọ́ yẹn ọmọ OPC ni. Ìyẹn ò dẹ̀ kàn wá, but àwa kàn fi àsìkò yìí jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé we have nothing to do with them. Democratic Republic of Yorùbá ni wọ́n pe tiwọn. Àwa gangan ni ọmọ ọkọ ọmọlúwàbí tí a gbé Yorùbá Nation dání. Now, ibi tíṣẹ́ wá wà nílé, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní kọ́ síbẹ̀ wípé Chief Sunday Igboho is our representative, Baba Professor Banji Akintoye is our representative, torí pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn olórí burúkú yìí, wọ́n tún ti extend nǹkan tí wọ́n ń ṣe, wọ́n tún ti gbé lọ sí Oǹdó, Èkìtì àti Kogi. Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, máa fi video evidence kan wọ̀nyí tó fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ará bíi wọ́n tún ti kóra wọn wá síbàdàn, wọ́n tún ti kó àwọn ọmọ ogun míì wọlé láti wá da ilẹ̀ Yorùbá rú. Bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n tún ti kó àwọn èèyàn míì wọlé sí Ìbàdàn. Lára wọn tó tẹ̀lé wọn wá sí Ìbàdàn lánàá, mo máa play fídíò ẹ̀ nísinsìnyí tẹ́ máa rí. Lára wọn tó tẹ̀lé wọn wá sí Ìbàdàn lánàá, tó tẹ̀lé àwọn another batch láti wá kọjú ìjà sí ìjọba, mo máa play fídíò yẹn nísìnyí kí ẹ rí. Àwọn international communities, wọ́n ní ká clear ara wa. So àwọn tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ bàbá wa Professor Banji Akíntóyè, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ nílẹ̀ Yorùbá ká wa lára, by now a ní láti máa kọ́ wípé Chief Sunday Igboho is not a terrorist, Professor Banji Akíntóyè wọn kì í ṣe àdàlúrú, they are our representative. Kò sí nǹkan kan méjì tí Onítìrí àti bọ̀bọ̀ OPU tí wọ́n ṣe ń torí ẹ̀ ṣe ohun tó ń ṣe bí kò ń ṣe wípé ipò tí àwọn bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Chief Sunday Igboho, ipò tí wọ́n wà, ó ràn mọ́ wọn lójú. Wọn ò dẹ̀ mọ̀ pé èèyàn máa ń ṣiṣẹ́ débẹ̀ ni. Ẹni tó bá fẹ́ jẹ́ kí gbogbo ayé máa gbé òun gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ó máa ṣe ohun táyé á fi gbé gẹ̀gẹ̀gẹ̀ ni. Kò ń ṣe pé kéèyàn máa tọrọ àpọ́nlé. Ṣèbẹ́ gbọ́ nǹkan tí bàbá wa Onírìṣà sọ? Bàbá wa Onírìṣà, àrólé Odùduwà, ọ̀rìnkílẹ̀ mìtì tí gbogbo ìran Yorùbá, bàbá wa Ọba Adéyẹyè, ọba tí ń pọba ránṣẹ́, ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tó jẹ́ pé Elédùmarè nìkan ló jù lọ nílẹ̀ Yorùbá. Ah, kábíyèsí o! Bàbá sọ̀rọ̀, ilẹ̀ kún. Bàbá wa Onírìṣà, wọ́n sọ̀rọ̀, ilẹ̀ kún. Bàbá wa Onírìṣà ní ẹ má dá wọn lóhùn o, wọ́n fẹ́ baṣẹ́ tí Chief Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè, wọ́n fẹ́ baṣẹ́ tó ń ṣe jẹ́ ni o. Bàbá wa sọ̀nà, wọ́n ní attention seeker lásán lásán ní Dúpẹ́ àti àwọn jàǹdùkú tó ń kó káàkiri. Wọ́n seek attention ni. Wọ́n ò dẹ̀ mọ̀ pé kéèyàn, ẹni tó bá fẹ́ wà nírú ipò tí Ìgbòho wà, ó máa ṣiṣẹ́ débẹ̀ ni. Ìgbòho ò tọrọ àpọ́nlé. Kódà wọn, àwa sọ̀rọ̀sọ̀rọ̀ la tún tira wa sí lọ́rùn, àwa sọ̀rọ̀sọ̀rọ̀ la tún fìfẹ́ hàn, torí pé ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó gba gbogbo ilẹ̀ Yorùbá lẹ̀ lọ́jọ́ tí kú gé bá gbogbo ilẹ̀ Yorùbá. Àjànàkú kọjá, mo rí nǹkan fìrí. Tá a bá rí nǹkan ní àárín, mo máa play fídíò kan fún wa nísìnyí. Lára wọn, ìyá tó lead wọn láti Kogi State, tó lead wọn wá sí Ìbàdàn lánàá aláàánú yìí. Tẹ bá dẹ̀ wọ́n ti gbà kan kẹtẹ jẹ́ kọ́kọ́ play fídíò yẹn fún yín ná, kó má dàbí pé máa bí òkọ̀rọ̀ ẹnu ẹ ti pọ̀ jù. Ẹ jẹ́ play fídíò yẹn fún yín. Èmi ò ní sọ̀rọ̀ kí èmi nǹkan tí mi bá lẹ́rìí lọ́wọ́ mi ṣé ó yẹ wò.
Ẹ kú ojúmọ́mọ́, ẹ kú ojúmọ́mọ́, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Mo kí àwọn èèyàn mi, mo kí wọn dáadáa, mo kí àwọn èèyàn mi dáadáa. Ẹ̀yin tí ẹ ti dé síbàdàn, mo kí yín dáadáa. Ẹ̀yin tí ẹ sì ń bọ̀ lọ́nà náà, mo tún kí yín. Ẹ jẹ́ àfọkànbalẹ̀. Gbogbo àwọn tó ń pè mí, wọ́n ní wọ́n ti kó wọn o, wọ́n ní wọ́n ti arrest wọn o, wọ́n ní wọ́n ti gbé adictator, wọ́n ní wọ́n ti gbé adikisantọ, wọ́n ní wọ́n ti gbé Alexander. Mo ní wàhálà tìyín nìyẹn, ẹ já kúrò lórí fóònù. Ẹni tó bá tún pè mí nù yín, tó bá máa pè mí, tó mọ̀ pé oníjà ti pè mí, pè mí, ìyá, congratulation o, adúpẹ́ o, ọ̀rọ̀ ayọ̀ ni kó bàbá mi má bá ọ̀rọ̀ bànújẹ́ kan déwájú mi. Wọ́n múyàn, wọn ò múyàn, ṣé ẹ̀yin ẹlẹ́jọ́ yín kò sí. Orílẹ̀-èdè la gbà, kì í ṣe oko kókò la gbà, kì í ṣe oko pákí la gbà, kì í dẹ̀ ṣoko àgbàdo la gbà. Ẹ orílẹ̀-èdè mọ́ la pè é, orílẹ̀-èdè àgbáláyé ilẹ̀ Yorùbá, Odùduwà òun la gbà. Ẹ kàn rò pé ìsìnbẹ́ yẹn náà ni, tí ó bá ti pé ìyá oníyà tó ti wọlé àdúrà táwọn alálẹ̀ náà dúró digbí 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 digbí. Ẹ rò pé ìsìn ni. Orílẹ̀-èdè mìíràn tó ọjọ́ tó bá gbà báyìí, ṣé lè jẹ́ máa sàn rẹ́kẹ́tẹ́? Ṣùgbọ́n Ọlọ́run tiẹ̀ sọ pé tàwa Yorùbá ò rí bẹ́ẹ̀, torí inú ń bí Ọlọ́run gan, inú ń bí Ọlọ́run sí àwọn tó ń fìyà jẹ Yorùbá. Inú ń bí Ọlọ́run, Ọlọ́run bínú lọ́wọ́ gbà. Kí ló dé? Ìran tí mo kọ́kọ́ dá Yorùbá lọ́lọ́run kọ́kọ́ dá kó tó wá dá àwọn aláwọ̀ funfun. Kí ló dé tẹ ẹdẹ ń fìyà jẹ ẹ kínní ẹ? Ọlọ́run bínú sí yín gbà. Kí ló dé? Ọmọ ọba aládé, ẹ̀yin wá sọ wọ́n dẹrú, ẹ̀yin wá di ọmọ ọba. Ṣó ó ṣeé ṣe ni? Wọ́n ti fi èrú gba ìbùkún tipẹ́, ṣùgbọ́n Ọlọ́run wá bínú, ó ti tó gẹ́lẹ́. Táwọn ò bá mọ̀ pé aláṣẹ ni wọ́n, èmi Ọlọ́run mọ̀ pé aláṣẹ ni mo dá wọn. Ó dá o, ó ti yá tòró ní nǹkan mìíràn tí kì í yéèyàn, ṣùgbọ́n Ọlọ́run ti jẹ́ kó yé wa pé aláṣẹ ni wá, ọba aládé ni wá. Olíkẹ́ a ẹ̀yin ojú Olódùmarè ni ọmọ Yorùbá jẹ́. Adẹ̀wá ṣe ẹ wò gbàtọ́ tí ń gbógun tí wà bọ̀. Kí ni ìmá ó máa lágbára o. Aba aba wọ́n bá wà kùsà ilẹ̀ Haúsá, ẹ mọye tí Èkó ń jẹ, ẹ mọye tí Èkó ń dájọ́ lọ́dún sí bẹ́ẹ̀, torí olè yìí ni wọ́n ṣe kó kápítà kúrò ní Èkó. Ẹ̀dẹ̀ ẹ̀yin Haúsá, ẹ̀dẹ̀ kó kápítà kúrò lẹ́kọ̀ọ́, àwọn ò dẹ̀ bínú, àní ẹ̀ mọ́ kó lọ, ṣùgbọ́n ẹ ìwọ̀nba pàǹgolo tẹ́ ẹ fi lẹ̀ fún wa ń gbà yẹn, òun náà la maintain, tó tún wá dodidi nísìnyẹn, tó ń tún lé wa kiri. Ẹ sì fi wá lọ́rùn lẹ̀, ṣùgbọ́n gbàtẹ́ lẹ́ni fi wá lọ́rùn lẹ̀, ìbínú Ọlọ́run ló dé sí yín báyìí. Ẹ ríran wo. Mo rọ gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò mí, ẹ lọ so ewé gbẹjẹ mọ́wọ́, torí pé kí ni? Ewé iṣu kì í kádùn lórí iṣu. Tẹ́ ẹ bá lọ jáwọ́, ẹ ní kádùn yìí. Ṣẹlẹ̀ burú. Bá a ṣe ń bọ̀ yín, bá a ṣe ń bọ̀ rò lẹ́ ń bọ̀ mìíràn, à ń yọ lọ́wọ́ yín, ẹ̀ ń fi sẹ́sẹ̀ àtẹ̀sẹ̀ àtọwọ́, kò sí eléyìí tó gbé sáré níwájú wa. Ṣé ẹ tí ẹ gbọ́n ni? Ṣé ẹ tí ẹ lajú ni? Sórí yín pé báyìí, ṣé ẹ gbádùn? Mi bá yín jà o, ẹ̀yin ọ̀tá Yorùbá. Mi kì í ṣe pé a wà fún ìjà. Ọ̀rẹ́ la ó máa, ọ̀rẹ́ la ó máa ṣe, àwa ò jà mọ́ o. Kì í ṣèṣin o, a sì ń jà o, à ń jà o. Ṣé ẹ gbádùn ṣá? Ẹ sick, ó dàbí pé ẹ sick. Tẹ́ ẹ bá sick, ẹ wo iye tí petrol dà. Mo ń bọ̀ ń bàdàn lánàá, black market la lọ rà rọ́bà gogoro yẹn, 40,000 ni wọ́n tà fún mi ní Òmùwò, Òkè Èkìtì. Ẹ ó dẹ̀ tẹ̀yìn lọ́rùn. Ìkànnì gbéyàn bá fẹ́ wọkọ̀, Láti Kogi dé Ìbàdàn tẹ́lẹ̀, 1,500, 2,000. Nísìsiyìí tó bá ní 8,000, kódà tó bá mú singlet méjì tó wà lọ́rùn mi tó ní ẹjọ́ ẹ bá ń fún wọn Kogi o, sáà rọra wá 6,000 rẹ tó máa fún onímọ́tò tó máa mú singlet ẹyọ méjì dé ọ̀dọ̀ ẹni tẹ́nìkan fún. Ṣé yẹn là ń pè láyé? Ókè, àti dé o, àti wá jókòó báyìí, àti jókòó. Ṣé orí àga tá wa á ní dìde ń bẹ̀sẹ̀, á ní dìde ń bẹ̀sẹ̀. Ẹjọ́ ta ni kí n tiẹ̀ dìde fún nínú?
Now, ìyá yìí tẹ́ ń wò yìí, ẹ̀yin tẹ́ bá ti gbàgbé, ìyá yìí ni wọ́n mú ní last year. Ṣé last year ní àbí last 2 years? Wọ́n mú ìyá yìí, wọ́n lọ gbé nílé ní Kogi State CID tó ń dàlú. Nígbà yẹn, àwọn ọmọ ìyá yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní sunkún káàkiri, wọ́n ń sọ oríṣiríṣi, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. Bó ṣe fi ìyá yìí lẹ̀ kò ṣẹ̀yìn àwa Yorùbá Nation tábà bẹ̀bẹ̀ lórí social media, tá a ṣe gbogbo ẹ̀, wọ́n fi sílẹ̀. Bóyá tó bá jẹ́ pọ̀tẹ̀ fi wọ́n ìyá yìí lẹ́wọ̀n gbà yẹn, bóyá òun kò ṣẹlẹ̀ yóò bá máa ṣẹlẹ̀. Mo máa wá fídíò kan, màá send ẹ̀ sẹ́yìn tẹ́bà tí rí, níbi tí ìyá yìí ti ń train àwọn ọmọ kan tó ń pariwo right turn, left turn, kiri kan tán, igbó tán, tí tán, tó ń ṣe ń gbà yẹn, táwọn yẹn mú gbó tó ń fa sìgá. Bí ìmọ̀ bóyá ìjọba bá rí fídíò yẹn wà bíbà, ìyá yìí, òun ló lead wọn láti Kogi lánàá lánàá yìí, ó lead wọn wá sílẹ̀ Yorùbá. This is an intelligent information. Ìyá yìí tún ti lead àwọn kan wọlé. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìnyí, àwọn international communities, they want to know, wọ́n fẹ́ mọ̀ tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ àyàtọ̀ síra wa. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn international communities, wọn ò gbọ́ èdè ẹnu tèmi, comment section ni wọ́n máa lọ. So fún ìdí èyí, mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ máa bá a bọ̀ báyìí comment section yẹn ní YouTube, ní oní Facebook, ẹ máa bá a da comment wò, ẹ máa kọ síbẹ̀ pé we are Yorùbá Nation. Àwọn àdàlúwù yẹn, Democratic Republic of Fulani ni. Ẹ jẹ́ kó mọ̀, kẹjẹ́ kó yàtọ̀ níbẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ la ní ìfẹ́ orílẹ̀-èdè Yorùbá o, tí a fẹ́ jẹ́ kílẹ̀ Yorùbá dàrú. A dẹ̀ tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọ̀nìṣà. A lè dúpẹ́ tán lọ́wọ́ yín bàbá, torí pé ẹ ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Tí wọ́n bá mú wọn nísìnyìí, tí ẹ bá tún bá wọn bẹ̀bẹ̀, wọ́n máa fi Yorùbá Nation sílẹ̀ ní o. Àti àwọn ọ mo máa fi Princess Gbadebo, ìwé ìyá mi, ìwé ò lè ṣẹlẹ̀ mọ́. Ẹ̀bẹ̀ tá bẹ́ wọn bẹ̀ nígbà yẹn ni pé bí wọ́n máa ronú pìwàdà ní ẹ̀bẹ̀ tá bá wọn ọ̀dẹ̀ tí máa ṣe orí burúkú yìí nígbà yẹn. Nísìnyí báyìí, ó ti fi hàn pé wọ́n fẹ́ dàrú wù ni. Tẹ́bàdé gbàgbé, àwọn kan lọ kóra wọn jọ ní Oǹdó, wọ́n wà nínú igbó tí wọ́n ń broadcast live, tí wọ́n send threat síta, tó ń gbé àwọn ìjọba ṣépè, tó ń ṣe oríṣiríṣi. Mo máa pe phone number man ẹni tó ní YouTube channel tí wọ́n ń lò, òun ló ń bá wọn ṣiṣẹ́ bí yẹn. So nísinsìnyí báyìí, mo máa pe phone number man yẹn síta, màá pè síta fún gbogbo ayé. Phone number man yẹn is +2347060678129. Ẹ jẹ́ tó bá gbọ́ nọ́mbà yẹn, kó bá mi ká ẹ̀kọ́ ẹ̀ lẹ̀, kí n pin yẹn fún àwọn authorities láti lè lọ pick man yẹn ní Ondo State: +2347060678129, +2347060678129. Tó bá jẹ́ ìtẹ̀ wà Nàìjíríà lẹ fẹ́, tó bá jẹ́ ìyẹn ọlọ́pàá Nàìjíríà lẹ fẹ́ track man yẹn, 07060678129. Ẹ kẹbà kọ́ comment section ká pin yẹn. Ẹ wo lọ, ẹ wò bọ̀, ó ti fi hàn báyìí pé àwọn ará bíi jàǹdùkú ni wọ́n.
Ẹ gbọ́ nǹkan tí bàbá wa Oríyọmí Hamzat tí wọ́n sọ pé wọ́n ṣe fún bàbá wa Ṣèyí Mákindé tí wọ́n jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní these the same people, wọ́n ní wọ́n ti dáná de gómìnà Ọ̀yọ́ State rí tí wọ́n fẹ́ pa Ẹnjìnà Ṣèyí Mákindé. Ìdí nìyẹn tí wọ́n ṣe gbọ́dọ̀ mú àwọn ẹni dáadáa, kọ́ mú wọn dáadáa, kí wọ́n jẹ́wọ́ ẹni tó rán wọn níṣẹ́. Ọwọ́ dẹ̀ gbọ́dọ̀ bá Dúpẹ́ Onítìrí ní gbogbo ọ̀nà, ọwọ́ gbọ́dọ̀ bá. Now, ẹ jẹ́ ká ṣe nǹkan tí international communities tí wọ́n ní ká ṣe. Ó jẹ́ kẹ́ mọ̀ pé tí ó bá ní bó ti jẹ́, obìnrin ò ń jẹ́ kúmólú. Ẹ jọ̀ọ́, afọlọ́wọ́n bá bẹ̀yìn. Information kejì ká tó gbé yẹn síta, ẹ jẹ́ ká dé òkè ìpolówó ọjà náà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀. Mo ti gbéra ká, mo balẹ̀ sílẹ̀ òkèèrè. Kentos Venture. Èmi ni wọ́n pè ní Mr. Já wọn sí. Torí ẹ̀ ni mo ṣe wá já gbogbo ẹ̀yà aláfẹ́ ọ̀tọ̀ kùlùlù àtẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ wà lókè òkun sí pápápá nípa Kentos Venture. Torí wípé àjá àjá tán, ó máa ń dájà sílẹ̀ ni. Mi ò fẹ́ kẹ́ ẹ máa miss Nàìjíríà jù. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo àwọn oúnjẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́kan òjọ̀kan bíi rice, ẹ̀wà, òróró, gàrí, iṣu, ẹja gbígbẹ tó ṣá proper, èlùbọ́ gidi ni àbílá fún, báwo lẹ ṣe fẹ́ sí? Gbogbo ń tẹ́ ẹ fẹ́ lójú kan ló wà ní Kentos Ventures. And also for beauty pageant, we also sell jewelries, waist beads, wigs and so on at Kentos Ventures. Iléeṣẹ́ Kentos Ventures wà ní 45 Middleton Garden, Manchester, M24 1AB, ládojúkọ Middleton bus station, Manchester. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 01618795450. Ẹ dẹ̀ tún lè message wọn lórí WhatsApp bákan náà lórí nọ́mbà yìí: +44 7570320030. All you want is in one place at Kentos Ventures. Mi ò lè fún yín lófo.
Ẹ jẹ́ n play kìíní fún yín náà.
Òmìnira Yorùbá 2022. Wọ́n ti ṣe simulation ìyẹn tó lọ bí year 2022 la ṣe simulation yẹn. Ṣùgbọ́n tá a ṣe sáà yẹn tán, tí wọ́n náà ti bá gbé wọ United Nations, ṣùgbọ́n yẹn dúró fún bí referendum. So àwọn àti process yẹn lọ, àwa ò sí ń bẹ̀, àwa ò mọ àdẹ̀ríra wa rí. Orí WhatsApp láti máa ń ṣe meeting Igbóra ládùúgbò mi.
Ok, ṣé ibẹ̀ ni níbo lẹ ti máa ń ṣe meeting Gbọ́ra?
Anywhere láti máa ń ṣe, ìgbà náà lè ṣe ní ọ̀dọ̀ mi.
Ok, báwo lẹ ṣe wá gba gbogbo àwọn nǹkan tẹ́ ẹ lò? Ṣẹ́yìn náà wà lára àwọn tó gbé wọn?
Ẹ̀mi ò gbé wọn torí mi ò mọ̀ yìí. Wọ́n
Kí lẹ wá sá fún táwọn ọlọ́pàá fi ń lé yín tó fi di pé wọ́n ń yìn yín níbọn lẹ́sẹ̀?
Ìgbà tí a wà lẹ́nu
Wọ́n tún sọ pé inú igbó kan ni wọ́n ti rí yín.
Inú igbó náà ti lọ báyìí mi, èmi àti ẹnìkan bẹ̀yẹn. Gbogbo nígbà tí a wà lẹ́nu ibẹ̀ yẹn, a ti bẹ̀rẹ̀ sí gbọ́rọ̀ ìbọn láti ìsàlẹ̀, láti ẹnu géètì lọ́hùn. Irú ìbọn yẹn pọ̀ gan láti gbọ́rọ̀ ìbọn ṣàtàwọn ọlọ́pàá tó wà níbí náà tí yìnbọn bá wa ṣe. Wọ́n dẹ̀ ní ká máa sá lọ, wọ́n ní ká dúró pé wọn ò lè ṣe wá nìkan kan, pé ó ti wà ní under òfin, pé kámẹ́rà wà bẹ́ẹ̀, ó wà lọ́ndà òfin kan táwọn ṣe, ó wà ní under òfin, so ká dúró. So ìgbà tí dídúró yẹn, tá a rí pé ìbọn yẹn ó ń le la fi ń sá lọ.
Nǹkan tó sọ fún mi ni wípé Ìgbà tí mo parí school tí mo dẹ̀ wà nílé, so mo ní nǹkan tí mo lè ṣe. Wọ́n wá ṣàyìn, mo wá ní mo fẹ́ lọ gba form Air Force, so mo dẹ̀ ti lọ gbà kí n kàn máa kí n máa sign sí àwọn ibi tí information yẹn tó need ni. So mo wá fi hàn wá ní pé èyí tí mo ní láti ṣe léyìí pé sí Yorùbá Nation wà tó lè yẹ pé nǹkan tó fẹ́ ṣe fún wa for future purpose ni, so mo ní láti fìyẹn lẹ̀ kí n dẹ̀ join. So gbogbo
Promise yín?
Wọn promise wa lẹ́ni tí nǹkan tó kàn sọ ni wípé ẹni tó bá ti join, wípé entire kílé family ẹ̀, wípé wọn ò ní tòṣì kíní kan, àwọn máa ètò ọ̀fẹ́, ètò ìlera, gbogbo nǹkan tó wọ́n.
Ṣé ń gbọ́rọ̀? Ẹ ká gbọ́rọ̀ díẹ̀ ní ẹnu bàbá wa Chief Sunday Igboho.
Mo sọ ọfẹ tàkàjọ dìde, àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá ká fi security mi fúnra wa. Àníjà ti dóde ẹnì kankan, àdẹ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Bàbá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní wà wulẹ̀ wa lọ wa. Àníjà ti dúró de ìjọba, àdẹ níjà ti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká sọ ní orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ bá ká lè, because tí bàbá àwọn bàbá ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe, ìṣẹ́bùṣe. Àwọn bàbá náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó nù sẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà, ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, tá lè lóko, tá lè lódò, tá lè lọ. Wọ́n máa ń pa àwọn bàbá wa lẹ́kìtì, wọ́n náà kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé nígbà tí Buhari wà ń bẹ̀ ló ti tó ti fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, à á sì ṣe tó yẹ ká ṣe. Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara yìí da oko wa. Bàbá ti wá lé wọn kó ní oko wa tán, táwọn ará yìí dàkó, á wá sọ pé next step, kí ló tún kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kò ní oko wa, Tinubu wa ó mọ̀, tálàfíà ó sì wà ń bẹ̀. Tálàfíà bá ti wà ń bẹ̀, á sọ pé ó kìkì lọ́kàn. Òkú ìyá mi ni ó ń dẹ́rù.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa.